Nígbà tí ó ń ṣe àfihàn afurasí ọ̀hún, ọ̀gá àgbà àjọ ààbò ara ẹni làbò ìlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Kọ́láwọlé Táíwò, sọ pé afurasí ọ̀hún ní ọwọ́ tẹ̀ lọ́jọ́ Àìkú, ọjọ́ 7 oṣù kejì ọdún 2022 láti ọwọ́ ẹ̀ka tí ó ń rí sí ìfiniṣòwò ẹrú àti ìwọléwọ̀de lọ́nà àìtọ́ ti àjọ NSCDC. Ó ṣàlàyé pé afurasí ọ̀hún nìkan lọ́wọ́ tẹ̀ nígbà tí àwọn mẹ́rin yòókù tó ń bá a ṣiṣẹ́ júbà ehoro. Bákan náà ló ní àjọ rẹ̀ gba àwọn méje sílẹ̀ nínú àwọn 13 tí wọ́n kó wọlé láti orílẹ̀-èdè Benin lọ́nà àìtọ́ tí wọn kò sì ní ìwé ìgbélùú nílẹ̀ Nàìjíríà. Afurasí ọ̀hún kọ̀ jálẹ̀ pé òun kò kó àwọn ènìyàn ọ̀hún ṣe òwò kò tọ́ èyíkéyìí.
Ọ̀ níwèé, mi nìkan ni mo níwèé. Mo lọ sọ́fíìsì wa, ìjọba wa sọ fún mi pé ń bá mú wọn wá kí n wá ṣèwé fún wọn. Ìgbà tèmi ò ṣiṣẹ́ ìlí ló jẹ́ kémi ò mú wọn lọ sí ọ́fíìsì kí n ṣèwé fún wọn. Torí mo ti sọ pé oṣù tó ń bọ̀ ní gbogbo wọn kó padà sí ìlú wọn.
Ìgbà tá a ti wọlé, a ṣiṣẹ́, a máa ń kiri, a máa dúró sí igbá. Àwọn míì ti ṣe ọdún 3, èmi ọdún 1 oṣù 5 mo ṣe.
Ní báyìí, àjọ náà ní àwọn afurasí náà ni wọn yóò fà lé àjọ tó ń rí sí kíkó àwọn ènìyàn ṣòwò ẹrú àti ìwà kò tọ́ tó rọ̀ mọ́ NAPTIP láti fi ọwọ́ òfin mú àwọn tó sá lọ náà àti kí iṣẹ́ ìwádìí lè túbọ̀ tẹ̀síwájú.